Ó ti kú bàbá ńlá kú bàbá ẹni ọ̀fẹ́ sí. Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, kábíyèsí o. Mo sún mẹ́ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, rọ́ba fínbà yìí lọ́ba pa. Mo kí gbogbo ọmọ Ọ̀yọ́ pátápátá pa kú oríire. Ọba Dr. Engineer Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, ọmọ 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 Ládìgbòlù, ìtàn padà túnra rẹ̀ kọ nílùú Ọ̀yọ́. Ọ̀wọ́adé the first, kábíyèsí, mo kí yín o. Mo wá kí bàbá tèmi, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Dr. Owólabí Ọlákùlẹ́yìn Ìgè Akínlóye the first, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Kádé pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kẹ́sìn ọba ó jẹ́ kó kárí kése, kírùkẹ̀rẹ̀ kírùkẹ̀rẹ̀ ọ̀pọ̀ tó dé bá ní kírùkẹ̀rẹ̀ ó dókinni, ajẹ́ wípé bàbá ẹ̀ ọba kùsẹ́ ni, ọba kùsẹ́ nílò ìrùkẹ̀rẹ̀ kan tí dókinni máa lọ, àmọ́ kírùkẹ̀rẹ̀ ọ̀pọ̀ jaburata. Mo wá fi yín kí gbogbo ládéládé, lóyè lóyè pátápátá ńlẹ̀ káàárọ̀ òjíire. Àmọ́ tí n bá ní mo kí ọba, mo kí jòyè ńlẹ̀ káàárọ̀ òjíire, kì í ṣe bí ọba amúgbó Olúwo, kì í ṣe bí Rashidi Olúwo amúgbó, ọba tí mugbó sùn, tí mugbó jí, Rashidi Àkànbí Olúwo, tó rọ́ba tó bá ti wò sùnsùn, tó bá sọ̀kò sórí àpèrè Oòduà, ó ti so jagamádìí, ó sì ti dandan kó da láwàdà adìẹ. Olúwo, àwọn tí ń pè ọ́ lọ́ba ni wọn ò mọ ntọ́kàn. Èé ṣe tó kulẹ̀ lọ rèé jẹ́míà kán wábì kan fún ọ ní nọ́ọ̀tì kan mọ́ jẹ́míà rẹ, torí gbogbo ìwà rẹ, gbogbo ìṣe rẹ ní ọ̀bá ti ìran káàárọ̀ òjíire mu. Ẹ wo, mo kí gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, látọ̀dọ̀ Governor Abíọ́dún Olúwaṣèyí Mákindé, Governor Dàpọ̀ Abíọ́dún, Governor Babájídé Sanwó-Olú, Governor Abíọ́dún Oyèbánjí, Governor Nurudeen Adémọ́lá Adélékè Jackson, pẹ̀lú Governor Lucky Ayédàtiwa. Mo kí yín o. Àmọ́ ẹ má sùn, gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá. Kánnakánná ti ná mọ́ ẹ̀gà, ara ò ní rokùn, ara ò ní ro adìrẹ fẹ́yìn ọ̀bàyéjẹ́ lẹ́kàrọ̀ òjìrè. Mo wá kí alànà fún gbogbo ìran Yorùbá pátápátá. Yorùbá are more than 56 million globally. Ẹni tó wá tó ṣí ojú tó fi ọ̀nà hàn wá, bàbá wa Professor Banji Akíntóyè, bàbá, mo kí yín o. Mo wá kéjì ká tí ọ̀já sọ bọ́ lọ́rùn ẹni. Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ́rẹ̀ ilé téńté, ojú tó lé ojú tó ko. Olówó orí ọkọ tó yọ̀ sí ọkọ Adérọ́pò, bàbá Michael, bàbá Yọ̀mídé, bàbá Ronaldo, bàbá Àṣàbí. Ìgbòho ṣà, ọmọ ládéládé ládé Aláàfin ọ̀ládé adéorí aládékún la gbà fáláàfin. Bàbá rú ọ lójú, bàbá pàdé kó bàbá yèyé ọba òwò adé lọ́nà kó bí ẹ lè rè pé kábíyèsí o, èé ṣe tẹ́ ìjogún adé tó jẹ́ pàdé orí aládékún la gbà fún bàbá ńlá bàbá yín, tó bá mọ̀ pẹ́nu rẹ̀ gbà. Májàsọ́lá, òmìnira àrán Yorùbá aṣojú yín. Mo wá kí gbogbo ọmọ Yorùbá pátápátá ní diaspora àti gbogbo ọmọ Yorùbá pátápátá nílẹ̀ káàárọ̀ òjíire. Mo kí ọmọ Yorùbá ní Kogi, mo kí gbogbo ọmọ Yorùbá ní Kwara, mo kí gbogbo ọmọ Yorùbá ní Delta, bẹ́ẹ̀ mo kí gbogbo ọmọ Yorùbá ní Bayelsa. Ẹrù tí abiyamọ kì í tú wò, wọn ò ní gbé káyín mọ́lé o. Àlùbáríkà àwọn tó Lódùmarè tó kólé ayé lé lọ́wọ́. Yes, ń bò là ń lọ. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Àwọn àgbà bọ̀ wọ́n ní pánsá òfura pánsá já, àjà òfura àjà jìn, bónílé bá kọ̀ tí òfura olè ó kó lọ. Ìran Yorùbá ẹ̀ nífura, olè sì ti ń kó yín lẹ́rù lọ. Èéṣe? Ọmọ ìran Yorùbá sọlọ́gbọ́n, olóye, onílàákàyè, àmọ́ pẹ̀lú bí nǹkan ṣe ń lọ, yọ̀dà bí ẹni pé mẹ́tẹ̀ẹ̀ta ló fẹ́ nù wá. Yorùbá gan ló yẹ ká máa pè ní adákẹ́jà bí èṣù, àmọ́ ní ìsìn wọn àti ẹ̀dákẹ́ gbèlè tàṣe pé wọ́n jà. Àjòjì ti ń gba òde babaláku bàbá yín lọ́wọ́ yín, bẹ́ẹ̀ ẹgẹ̀rẹ́ ẹ̀sìn ètè ẹganu sí ẹ̀wí nǹkan kan. Bẹ́ẹ̀ bá ganu sí yàyà ó jẹ yín, bẹ́ẹ̀ sì ganu sí ìṣẹ́, ẹ mú ìṣẹ́ bí ìgbà tí èèyàn bá momi ni. Ìran méjì náà ní ìran tí Fúlàní Haúsá ń dà láàmú jù lórílẹ̀‐èdè Nàìjíríà, the South West and the South East. Ẹ̀yin méjèèjì, ẹ wá gọ̀, ẹ wá sùn, ẹ wá kọrí ibì kan náà. Ibi àwọn nǹkan àfúrá tẹ́ẹ̀mọ̀ tí ń ṣẹlẹ̀ máa máa nà ń bẹ́ ìmọ̀ ṣàlàyé rẹ̀ fún yín. Kí lọ́nà àbáyọ? Ń bo la fẹ́ gbé gbà? Odówó làádọ́rùn lásì. Wọ́n gbé sàríà wọlé sí alá nílẹ̀ Yorùbá. Àwọn gómìnà dání ṣe òun tẹ́lẹ̀, ó tó yá wọn tó ń ṣe òun ní òrí abáwí àwọn ẹrú Fúlàní. Ìfẹ́ dárúkọ gómìnà kankan, àmọ́ tó bá yá á padà sójú abẹ́ǹkó. Gbogbo ẹni tí ń dìtẹ̀, gbogbo ẹni tí ń gbàbọ̀dè fúnra Yorùbá pátápátá, alálẹ̀ Yorùbá, alálẹ̀ Oòduà ò ní jẹ́ wọn oríire gbámú. Ìbáà ṣe gómìnà ni, ìbáà ṣe sẹ́nítọ̀ ni, ìbáà ṣe rẹ́ẹ̀pù ni, tó ń gbàbọ̀dè fún ìran Yorùbá, tó ń tàran Yorùbá lórí tí ò nítumọ̀, lórí Lórí àkúnjẹ, lórí ìjẹbánu, lórí rándanràndan tó ń tan ìran Yorùbá, tó ń tàràn rẹ lágbára lọ́wọ́lọ́wọ́, bá bígba ọmọ kò ní kù kan, kì í ṣèpè, àmọ́ tó bá jẹ́ pè náà ni, ẹ dákun, ẹ fomi lò ó. Àwọn Fúlàní ajínigbé darandaran darandaran afipábánilòpọ̀ ni mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti sọ̀ráǹdì gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin bàbá wa dẹ̀ dákẹ́, ẹ̀ sọ̀rọ̀. Mo ṣe máa ń sọ, ó ṣòro kájòjì ó tó mọ ibi tá a sìnkú baálé ilé sí bí ọ̀bá lọ́wọ́ ará ilé nú. Gbogbo ogun tí ń jàrá Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn aráàánú ilé gẹ́gẹ́ ní atọ́nà ní ṣokùnfà ẹ̀. Ẹ júwe, ẹ sọ àwọn ibi nílẹ̀ káàárọ̀ òjìrè kẹ́yìn náà mọ̀ pé wà peaceful lọ́wọ́lọ́wọ́. Kò sí bá a bá ń parọ́ fúnra wa lókù. Tó o bá fẹ́ ṣẹ̀mí ara rẹ lófò, tó bá ti ń di bí àwọn aago bíi mélòó kan, wọ́n gba òpópónà mọ́sọ̀ọ̀sẹ̀ Ìbàdàn sẹ́kọ̀ọ́, wọ́n gbà kọjá o. Tó o bá ti ní owó ẹyọ ńlé, tó o pawó ọ̀ràn sílé, tó o fẹ́ràn ara rẹ, tó bá ti ń di àwọn aago bíi mélòó kan, wọ́n gba òpópónà Iléṣà sí Ìbàdàn. Báyé ò bá ṣèèyàn tí kì í ṣe wípé Olódùmarè màámà fẹ́ fìyà jẹ èèyàn, tó bá lọ rèé gba Benin Ọ̀rẹ́ road, wò ó ti lọ. Òpópónà Ìjẹ̀bú Òde síbàdàn kò ṣeé gbà. Ìbàdàn sábẹ́kúta ó ti di fíágán fíágán, kò sí ètò ààbò rárá, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ á wá fi ọ̀rọ̀ òpópónà sílẹ̀, ẹ jẹ́ á máa sọ àwọn ìgbèríko. We have done a lot of findings. A ti ṣe ìwádìí, a dẹ̀ ti bá bẹ́ẹ̀ wípé 90% of the dominant of every villages in Yorùbá land are now Hausa Fulani. Ìran Yorùbá, ẹ ti ya wèrè. Ẹ̀yin fi abà yín lẹ̀, ẹni Fúlàní fẹ́ pa yín, ẹ fa abà yín lẹ̀. Now Fúlàní has taken over all your villages. Ẹ wá gbanu wèrè kalẹ̀, ẹ wá fọ́ lẹ́rán, ẹ rẹ̀ tí ẹ tí wàá gbèjà yín àbí. This one is not the issue of being political or not. This is not a political statement. But ẹ jẹ́ ìran Yorùbá ó jókòó, kájọ wò ó pé ń bo láti ṣàṣìṣe. Àtẹ̀mí àti yín lájọ́ ń pariwo pé a ní ìdí orílẹ̀-èdè. Now, ṣé kí orílẹ̀-èdè ìran Yorùbá tó dé jẹ́ ká pa gbogbo wa tán ni? Gbogbo strategy, gbogbo ọ̀nà tí wọ́n ń gbà, ẹ̀ẹ́dẹ̀ wò láti bẹ̀. Ondo State ti di pápá ẹkú tó bẹ̀rẹ̀ sí ní attack every time. Ẹ̀yin àgbà náà lẹ́sìn ní pé ikú tí ń pojú báyìí ní òwe ńlá ló ń pa á fún ni. A sì gbọ́dọ̀ gọ̀ bí ẹ̀kọ́ méjì tí wọ́n jẹ́ kan tí kejì sì ránjú kalẹ̀. Yorùbá àti gọ̀jù, àti gọ̀jù. Kí làwọn nǹkan tó jẹ́ ṣòro wa? Is it that we have been blindfolded or what? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ tí jagunjagun wá fi wá dọ̀lẹ? Tá a bá ní àwọn tí bàbá wa ààrẹ Gani Adams ẹ̀yà wàá gbèjà wa, àtẹ̀rẹ̀ wa ni o. Gani kò rí ìjà ara rẹ̀ gbè. Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀pá ẹlẹ́sìn rìn ni wọ́n ń jẹ̀mọ́lẹ̀ kí wọ́n ò wọ́n ọ̀pá ń tọ́kàn mọ́. Ìgbòho tí ó sì tún gbèjà yín bẹ́ẹ̀ ń bí ẹ mú pamọ́ sí ọwọ́ tán ọ̀rí. Wọ́n ní jó ogun là á níran akíkanjú ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ọmọ tó stubborn nínú ilé, tẹ́ ẹ ní ọmọ tó burú nínú ilé, àsìkò téèyàn máa ń nílò orú wọn a máa wá. Ìgbòho tọ́ọ̀gì ní, Ìgbòho igbá kan ní ọ̀ya. Ẹ̀yin tẹ́ ẹ̀ tọ́ọ̀gì, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe kinní kan, iṣẹ́ kan yìí. Ilẹ̀ Yorùbá ń bẹ lágbẹ́ ewu tó ga lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Atọ́ àwọn ibì kan nílẹ̀ Yorùbá láti bí ìjọ bíi mélòó kan, a dẹ̀ bá bẹ́ẹ̀ wípé we are in serious danger. Inú ewu la wà. Mo fi Ọlọ́run tó lẹ̀mí mi búra, if care is not taken in the next few months, n tí ó ṣẹlẹ̀, ah, ìdí nìyẹn tó fi jẹ́ wípé gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ nílò láti pe àrònú yín àti ọ̀dọ̀fin. Èyí tí ń lo ọ̀pánú yín, tí ń fọ̀pá rìn lọ rèé wá solution bó ṣe sọ̀pánù tó rìn kéyémú kéyémú. Èyí tí ń lògò, ẹ lọ rèé gba double lens kẹ́ ẹ lè ríran dáadáa. Èyí tí bá ń sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan bí akálòlò, lọ rèé wá tó lò tó rẹ̀ jágere. Gbogbo yín, ẹ ṣèpàdé, ẹ mú ètò ààbò lọ́kùnkúndùn. Agbára àwọn Àmọ̀tẹ́kùn nìkan ò ká tí ń bẹ́lẹ̀ mọ́. You are not just wearing Àmọ̀tẹ́kùn uniform for fun. Wear Àmọ̀tẹ́kùn uniform, give Àmọ̀tẹ́kùn solid instructions.
Lórí bí wọ́n ṣe fẹ́ dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn ọmọ Yorùbá. Ẹ̀mẹ́yìn tó wá rí Àmọ̀tẹ́kùn bá wí, Àmọ̀tẹ́kùn regbó ọdẹ pẹ̀lú sákábùlà. Àwọn tó fẹ́ lọ rèé bájà nínú igbó, àwọn ẹlẹgbẹ̀hún ìjà olóró burúkú burúkú dání yìí. Àmọ́ torí wípé kò kan ẹ̀yin gómìnà yìí, kò jẹ́ kẹ́ ẹ mọ iyì wàhálà, kò jẹ́ kẹ́ ẹ mọ fìtínà tí àwa mẹ̀kúnnù tá à ń dojú kọ. Bóyá tá bá tiẹ̀ jí ọmọ gómìnà kan gbé, àbí tá bá jíyàwó gómìnà gbé, bóyá àbí ẹ jí bàbá gómìnà gbé tí wọ́n tó wá pa á, bóyá gbà náà gómìnà kí gómìnà àbí sẹ́nitọ̀, ẹ jókòó, ẹ pàrọ̀nù yín, ẹ pè ọ̀dọ̀fin. Níta ẹ̀kọ́kọ́ mọ̀ tí ò fún yín lára, tí ọ̀dí tí làákàyè yín ò sí sí ni wípé iṣẹ́ àgbẹ̀ ìlànà ìran Yorùbá sí. Wọ́n kọ́kọ́ mú iṣẹ́ àgbẹ̀ wa nílẹ̀ káàárọ̀ òjíire, wọ́n jẹ́ polúkúrúmuṣu. Báyìí bàbá wa bá dáko, àwọn Fúlàní á dá màálù rẹ̀ bẹ̀, wọ́n á jẹ gbogbo oko. Wọ́n kọ́kọ́ fìyún, wọ́n fi lé àwọn bàbá wa kúrò nínú oko àṣírórí. Ẹ̀yà wa tó wá, wọ́n tó wá ṣègbìyànjú, wọ́n á lo oko. Tí wọ́n bá dóko, tí wọ́n ń dáko lọ, Fúlàní abatẹnijẹ́ alọ́kọ́lóhun kígbe òsánú gbó kígbó, wọ́n débẹ̀. Ìyá wa tó yẹ pé ìmíì ti súnmọ́kùnrin gbẹ̀yìn ní ìsìn, ó ti lé 20, 30 years. Àwọn Fúlàní burúkú yà máa béèrè lọ́wọ́ wọn pé àbó tiẹ̀ dà, àbó tiẹ̀ dà. Wọ́n ń fipá bá àwọn ìyá yẹn lò pọ̀. Tí wọ́n bá bá ọkùnrin nínú oko, wọ́n pa á, wọ́n fipá bá àwọn ìyá wa lò pọ̀. Ẹ̀yin ọba, ẹ̀yin gómìnà, ẹ sì ránjú kalẹ̀, ẹ wí nǹkan kan, ẹ dákẹ́, ẹ wí nǹkan kan. Wọ́n wá gbé sharia law, òfin sharia, wọ́n gbé wá fún wa ńlẹ̀ káàárọ̀ òjíire. Sharia law yìí ni wọ́n lò táwọn fi pa ọmọ tó ń sọ̀kò pàǹjò ní kí ló kọ ọmọ yẹn náà, mo ti gbàgbé. Ẹ̀yìn sẹ́bùkọ́lá àbí nǹkan kọ́ ni, Deborah, mọ̀ rántí táyì pa Deborah, wọn ló sọ̀rọ̀ àlùfànṣá sí àmẹ́ Muhammad. Ẹjọ́ nítorí ọlọ́, èwo nù àrọ́mọdọ́mọ yín, èwo nù bàbá ńlá kú bàbá yín ní sẹ́kítírì àbí pa Ọlọ́run tí èbá ṣe pé ẹ ti ya wèrè? Ẹ̀sìn àjòjì àti Christianity àti Islam, ẹ̀sìn àjòjì nínú àwọn ẹ̀sìn tá a bá, ẹ̀sìn tá a bá lẹ̀sìn ìṣẹ̀ṣe. Àná Muhammad gan ní Mẹ́kà ọba ṣẹ̀ṣe èé ṣe. So sọ̀rí àyẹ̀lẹ̀ wá gbé bá wà ní ẹ̀ka òjìrè. Ẹ sọ àwọn bàbá tíá, àwọn ọmọ ìyá wa, ẹ sọ wọn da lápá kan, ẹ mọ̀ lọ́n ṣe tí ẹ̀yẹ́ mo sì ẹ mọ̀ gbé ọ lápá. Ẹ mọ̀ ní ẹ lọ yọjú wò ìyàwó ìyàwó bì kan, ẹ mọ̀ lẹ̀ wọ́n lókò pa. Ẹ mọ̀ ní ẹ sọ̀rọ̀ àná Muhammad bì kan, ẹ mọ̀ lẹ̀ wọ́n lókò pa. Ìyẹn ò ní lè work. Ńlá ṣe ń pariwo wípé sharia law, àwa nílẹ̀ káàárọ̀ òjìrè a lòdì sí. Àmọ́ jẹun ìyàlẹ́nu wípé ẹ̀yin ọba tá a nígbàgbọ́ nù yín, ẹ̀yin ọba tá a gbárùkùtì, ẹ̀yin ọba tá a gbé ẹ̀mí lé, ẹ wá dákẹ́ bí omi adágún, ẹ wí nǹkan kan. Èyí Olúwo ọba amúgbó, òun wá ń sọ tiẹ̀, òun support sharia law. Ta ni ọba support tẹ́lẹ̀? Èèyàn wọn fún Fúlàní, wọ́n fẹ́ Fúlàní yàwó. Ẹ ti mọ̀ pé wọ́n ti kó yín lẹ́rù lù wò bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Fúlàní ọjọba lù wò kọ̀ wá tán. Abẹ́rẹ́ òkè Fúlàní a máa fọmọ wọn lẹ̀ ni. Fúlàní èfọmọ wọn lẹ̀. Fúlàní are always ready to take over your domains. Tí Fúlàní bá fún yín lọ́mọ obìnrin kan, wọ́n ní èso oore tó fẹ́ kó jáde ńbẹ̀ ju wípé Fúlàní fẹ́ ní tí wọ́n mú jáde ńbẹ̀ ní kí lọ́sì fẹ́ mú jáde láàfin Ìwó ju wípé wọ́n fẹ́ install ọmọ wọn gẹ́gẹ́ bí Olúwo ni. They are already on it. Ṣèbó ti bímọ fún yín, ọmọ náà yọ jọba ńjọba jọba ìjọ náà ní Fúlàní take over gbogbo ìlú Ìwó. Wọ́n yẹ sọ fún mi. A dẹ̀ sọ fún yín tí ẹ̀yin ìyá mi, bàbá mi tẹ́ wà ní diaspora, tẹ́ ẹ bá ní ọ̀rọ̀ yóò kàn yín, yóò kàn yín. Ètò ààbò tí ọ̀dà yìí, bí wọ́n ti ń pa kúkúrú tó ń pa gígùn nílẹ̀ Yorùbá yìí, tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ pé nítorí yẹ kẹ́ ẹ pé ọ̀pọ̀ èèyàn mú gbọ́ kọ́lẹ́ mú gbọ́, tẹ́ ẹ bá ní ọkàn yẹn yọ ọkàn yẹn, torí kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wà ní diaspora tó tẹ̀ ní family kan àbí méjì nílẹ̀ káàrọ̀ òjìrè. Tẹ́ ẹ bá wá gbọ́ pé Fúlàní mà ti wọnú yàrá, wọ́n mà ti pàkánù mọ̀lẹ́bí tẹ́ fílẹ̀, bóòlù yóò ṣe rí lára yín? Ìdí nìyẹn tá a fi wá ń pariwo wípé àní àwọn tó wá fọlọ́ntì ara wọn yìí láwọn Àgbẹ̀kọ̀yà tá à ń sọ yẹn, ẹ ṣe kún wọn lọ́wọ́ lọ́nà tẹ́ ẹ bá rò pé ẹ lè gbà kún wọn lọ́wọ́, ẹ ṣe kún wọn lọ́wọ́. Mo receive call látọ̀dọ̀ bàbá mi kan táwọn ìbúyàjá pé yes, àwọn rí náà lọ́wọ́ bíi méjì mẹ́ta tá ń ṣe fún wọn. Àdúpẹ́ ìyẹn tó nígbàgbọ́. Ṣe rí, Yorùbá nation struggle is not about shout, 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 shout. No. Wọ́n bá fẹ́ gba orílẹ̀-èdè, kì í ṣe pé ká pẹ̀dín ká tó lékún ìnìdùnnú àwa ọmọ Yorùbá tòótọ́. Tó bá ti wá di pé ikú ti wá mú wa lọ lẹ́yọrọ lẹ́yọrọ, kì í tó wá sí kú Ọlọ́run. Ṣe ìbáwọn ikú kan wà, ikú Ọlọ́run, bíi kó sùn kọ́ má jí mọ́, bíi kinní kan, ikú Ọlọ́run. Ọba ti di ikú pé Fúlàní ń bẹ́yàn lórí, kì í ṣe ikú Ọlọ́run, má tara rẹ o. Ikú pa ikú àfọwọ́fà ni o, ikú pọ̀ dáàbò bora rẹ. Àyà pẹ́kìlẹ̀ bá oògùn Fúlàní ń ṣe lákùlàkù oògùn, ẹ̀yin ò fúra ní. Fúlàní yóò bọ́ síbi ìdí màálù, màálù wọn máa tọ̀ sí wọn lórí, wọn máa fi bọ́jú. Wàláì, mo fọba tó ní mímúra, oògùn ní, oògùn ní. Yóò ní mo ti sọ yóò ti yí àwọn àgbààgbà. Oògùn táwọn Fúlàní fi kíní yẹn ṣe, oògùn ní náà, oògùn gidi òní. Àwa tó wá jẹ́ pàwọ́ gẹ́gẹ́ la jogún oògùn. Àwa agbẹnu ẹlẹ́sìn rìn, gbogbo oògùn táwa ní àfi ká máa fi bára wa jà nú agboolé, kí kóòtù sí kóòtù ọmọ bára wọn jà, ká máa para wọn. Ẹ ṣe jẹ́ gbogbo wa, gbogbo ẹnájì tá a níyẹn, gbogbo agbára tá a lè fi para wa yẹn, a ṣe gbé agbára yẹn ká lọ rèé fi kojú àwọn Fúlàní ajínigbé apààyàn instead tá a fi lo agbára yìí láàrin ara wa? And anybody nílẹ̀ Yorùbá lọ́wọ́ báyìí, tó o bá ń dúró de pé gómìnà kan bọ̀ àárọ̀ ọlọ́wọ́ gbára rẹ ni wọ́n kàn kú dànù, wọ́n dira, ó kú dànù, ó kú té. Gómìnà tó jẹ́ wípé ẹgẹ́ ń sábà ẹ̀mí ara wọn ni wọ́n ń gbẹ̀mí ara wọn sápamọ́, ìní wọ́n wá gbé ẹ̀mí rẹ sí lọ́dọ̀ pé wọ́n bọ̀ wá ètò ààbò. Ọ̀n tara rẹ ni o. I said mo rin àwọn ìrìn àjò kan láàrin Monday tó lọ sí Monday tòru tá a wà yìí. Òní ni first, àbí 1st of April. Ìrìn àjò tá a rìn tí mo fojú gán ní tí mo rí ọjọ́ mọ̀ pé ìran Yorùbá ń bẹ́nu ewu, ewu gan gidi ni tí kìí ṣe ewu kékeré. Àmọ́ ìjàkátà gbọ́dọ̀ rà sáà ni pé Yorùbá must have the habit of a kì í rí àjẹkù orò. It is not everything when it comes to security that you bring on social media. Àwọn tí ń ṣekú pa yín yìí, wọ́n á máa gbé tiẹ̀ sórí social media náà. Níjọ́ wo ni Fúlàní gbà yín lóko jẹ́? Níjọ́ wo náà fi pá gbà yín lò pọ̀? Níjọ́ wo náà ṣe gbogbo tí ọ̀dà káàgbé wá sórí social media? Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá like jamboree kankan sábà sórí mi ní social media, ẹ máa pariwo, wọn máa jẹ́ báyìí. Ọba Fúlàní jà, ọgbàdá lọ́wọ́ Fúlàní, ọwá gbé orí social media. Ó ti gbàgbé wípé òfin orílẹ̀-èdè tá ń lò lọ́yìí kò fàyè gbà. Torí náà nǹkan ìjọba fẹ́ protect wọn, wọ́n sọ̀wọ́ dọ̀dá rẹ̀ torí wọn ò l'evidence, ò l'evidence pọ̀ lọ́wọ́ attack mọ̀lẹ́bí tiẹ̀. Àwọn l'evidence torí pé ńgbà tí wọ́n ṣe ohun wá tiẹ̀ stupidly, ó ṣe, ó tún ṣe fídíò, ó gbé sórí afẹ́fẹ́, all in the name pé ó fẹ́ generate traffic, ó fẹ́ ká yóò rí pé wọ́n náà exist, ọwọ́ padà exist lẹ́wọ̀n. Fúlàní pààrọ̀ yẹn rẹ, wọ́n wọnú oko, wọ́n fipá bá wọn ìyá wa lájọṣepọ̀. Àwọn ọkùnrin tí ń bẹ ní oko, wọ́n dún wọn bí ẹni dún màálù. Ìwọ wá bọ́ bẹ̀, ọ̀sá Fúlàní ládàá lọ́wọ́, ó léyìn kan máa bá ọ ṣe fídíò, wọ́n record ẹ̀, ó post ẹ̀ sórí social media. Ìjọba ò ní wo tí ìgbà tí wọ́n pa ìran rẹ mọ́ o, títí wọ́n ọbẹ̀ lápá ni wọ́n treat, torí pé ìwọ ti act stupidly. Ìgbà táwọn pa àwọn tán pa tán pààrọ̀ Yorùbá, èyí ṣe táwọn ò ṣe fídíò. Ibi tí ìran Yorùbá ti ń gọ̀ nìyẹn. Táwọn ṣe fídíò, wọ́n ṣe bọ̀. Ìgbà tó bá ká ti wá fídíò láwọn máa gbé kí ọ̀pẹ fẹ́ kí àwọn èèyàn ó rò pé bóyá jagunjagun kankan ni yín, ẹ̀yìn sì ṣe jagun, ẹ̀yìn ṣe jagunjagun. Ọ̀lẹ́ èèyàn ní ṣe bẹ́ẹ̀. Ẹ̀ ṣe ṣe ní àkínrájẹkù orò, àìrájẹkù orò. Mo lè fi ọwọ́ àwọn tí ń ṣiṣẹ́ lójú méjèèjì, mo lè fi sọ̀yà tí gbogbo ẹ̀ bá rí báyìí káàkiri gbogbo state nílẹ̀ káàrọ̀ òjìrè. Mo fi Ọlọ́run búra, àwọn ajínigbé Fúlàní fúnra ara wọn, wọ́n fẹsẹ̀ ara wọn rìn kó lẹ̀ káàrọ̀ òjìrè. Àmọ́ all because ẹ fẹ́ pawó tí ò ní túmọ̀, ẹ fẹ́ gbá àwọn èèyàn, kò jẹ́ kẹ́ ẹ sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ sọ òótọ́ ọ̀rọ̀ fún ọmọ Yorùbá náà. Ẹ jẹ́ wọn mọ̀ pé kò sí ètò ààbò ńlẹ̀ Yorùbá mọ́. Àwọn tó wá gbìyànjú yẹn, tí ẹ jáde yẹn, tí ẹ fi ẹ̀mí wọn lélẹ̀ fúnra Yorùbá, ká kó wọn lọ́wọ́ mẹ́rin. Àbẹ́ ẹ̀gbọ́n ni Yorùbá máa bá fi 100 ọdún pilẹ̀ wèrè, ìgbà wo lẹ́rù pa fẹ́ jájà? Tí a bá fi 100 ọdún wà lórí pé Fúlàní àfẹ́yé mọ́ o, ẹ wá máa lọ o, ìgbà yóò sún wọn o, kíní kan o, ìgbà wo la fẹ́ ṣèyẹn dà? Àmọ́ ẹ gba nǹkan ọwọ́ wọn, ẹ fi ṣe wọ́n sùtá. Ẹ gbà tí ń bẹ lọ́wọ́ wọn, ẹ fi ṣe wọ́n láabi. Ẹni tó pàdé rẹ lóró náà tó fẹ́ jí ọgbẹ́, tó o bá lórí ọ̀fẹ́ àti gba tí ń bẹ lọ́wọ́ rẹ̀, fi ṣẹ́ ní sùtá. Wọ́n ṣe fídíò, wọ́n ṣe fídíò yìí ni mo ṣe fọ́ọ̀tà àwọn aróńdó. Wọ́n payé bí adìẹ ṣékè, ẹ wá bá ta yémi náà o, àmọ́ o, ẹ ti ya wèrè, sorry to say. Ìlànà tí wọ́n gbà tí wọ́n fi kó pòǹpó tàwọn ìran yín, èé ṣe tẹ́yìn náà gba ìlànà yẹn? Èé ṣe ìlànà táwọn gbà tí wọ́n fi kó pòǹpó tìran yín Tẹ́ fi wọlé tẹ̀rù gbé ẹ̀, tẹ́ fi wọlé látẹ̀yìn gbèrú rẹ yín, èé ṣe tẹ̀yìn náà kẹ́ ẹ so pàǹpá pọ̀, kẹ́ ẹ kọlù ẹ́, kẹ́ ẹ wá sẹ́ni àìrájẹkù orò. Bíbélì ní pé ń tá a rí, àbí ṣé Quran ló sọ pé ń tá a rí láti sòdí wọn ń tá a rí? Look at what is happening in Edo State now. Ẹ mọ̀ pé rìhásà ni Yorùbá. Ẹ má sùn, wake up from your slumber. Ẹ dìde, ẹ jí. Ìran Yorùbá ló lọ́pọlọ jù, ìran Yorùbá ló ní làákàyè. Àwa là á yá àwọn ẹ̀yà yòókù lọ́pọlọ, wọn ní ọpọlọ tó wa. Àmọ́ torí àwọn bàbá wa kan, àwọn alájẹbánu, àwọn ẹni ìyàbí ọ̀nà bẹ̀rẹ̀, àwọn akọ́kọ́mọ̀kọ́ amọ̀nà ọ̀run mọ́ lọ, àwọn ẹni àìjírí, ẹni àìjíkọ̀ akédanidání, àwọn ránran, àwọn ẹni òfò, ẹni àdánù, torí ìwà burúkú ọwọ́ wọn, wọ́n ti sọ̀rọ̀ Yorùbá dọ̀lẹ. Àwọn adákẹ́ ẹni ọ̀tọ́ àfìjà fọlọ́njà. Ọlọ́run èwo? Ọlọ́run ránṣẹ́. Ṣé ẹ rò wípé ìran Yorùbá nìkan ní pọlọ́ ni? Call tí ń dọ́dọ̀ Ọlọ́run lójúmọ́ pọ̀, calls tí ń dí ọ̀dọ̀ Ọlọ́run in a day ọ̀pọ̀ jù, in a seconds ọ̀pọ̀. Ká tó wá sọ pé orílẹ̀-èdè sórílẹ̀-èdè. Ẹ mọ iye orílẹ̀-èdè tí ń bẹ lágbàáyé ni? Ẹ mọ iye orílẹ̀-èdè tí ń lalẹ̀ hù sí lójoojúmọ́ ni? Ọlọ́run kan náà mọ̀ ni àìlẹ́dùà. Òun náà sì ní gbogbo èèyàn ó pè tí ó gbé kọ́ yìí. Àwọn kan wà bẹ́ẹ̀ mi ṣe ń ṣe fídíò yìí lóru yìí nísìn, àwọn kan ò sùn, wọ́n wà lórí pé wọ́n ń bẹ Olódùmarè, yóò gbé kọ́ ọtí ẹ̀ náà. Ètò mi náà ń sọ yìí, Olódùmarè ló ní máa sọ. Ara call kan náà nìyẹn. Ẹ jẹ́ nítorí ẹlẹ́wọ̀n lọ́mọ tó bá ṣípá nìyá rẹ̀ ó gbé. Ẹ ṣe ní àṣípá káfíńdà àwọn àwò bọ́yá a bá gbàdúrà sọlódùmarè ńgbà náà, bọ́yá yóò jẹ́ pé wà bí ò ní jẹ. Àmọ́ ẹ wá dákẹ́, ẹ sunrun ẹlẹ́sìn rìn kalẹ̀, ẹ sùn kalẹ̀, ẹ fọ́ lẹ́rán, ẹ ń retí ìjọ́ tí Mẹ̀sáyà wà gbèjà yín. Mẹ̀sáyà tó wájú ní olóyè Sunday Igboho, kí lẹ fi sọ́lẹ̀sán? Kì í ṣe pé wà ń dálẹ̀ àbí ìbáwá bí ọ wà, àfi kẹ́ ẹ máa mú ṣó, kẹ́ ẹ máa má jẹ́ ẹ wá bí tí ọ̀rọ̀ ọ̀ràn Yorùbá tí ó ti lójútùú. Èmi ò lè gbébọn, mi lè gbàdá. Likewise, most of you people watching me, wọ́n àwọn kan wá volunteer lives ara wọn, wọ́n volunteer lives wọn láti jà fúnra Yorùbá, láti má jẹ́ kí àwọn Fúlàní yìí kí ẹ capture gbogbo ilẹ̀ Yorùbá. Already Yorùbá land has been captured. Ẹ má parọ́ fúnra yín, ẹ má tọra yín. Tí gómìnà bá fi lè sọ pé ẹ̀rù ń bà wọn, kí wàá làwọn aráàlú ní táwa ń sọ nìyẹn. Wọ́n sì ní àtòkèrè lọ ẹlẹ́kùn tí mẹ́kùn rẹ̀ sún. Ẹ jẹ́ á ṣe kíni? Ẹ jẹ́ á kún àwọn tó yẹ á kún lọ́wọ́. Have been to so many places láàrin Monday sí Monday ilé ìtawà yìí, and I've seen a lot. Yes, mẹ́wàá nǹkan gbogbo inú gbòòlẹ̀ Yorùbá pátá ní bẹ́nu ewu. Ààrẹ Gani Adams, ẹ̀yin láàrin Ọ̀nà Kakanfò náà, ilẹ̀ jàrí Ọ̀nà Kakanfò lè lórí tẹ̀ bá lè dáàbò bò náà Yorùbá. Aláàfin Ọ̀yọ́, ọba òwò adé, mo sì fìlà forí adé. Ẹ dé sí fàájì o. Aláàfin Ọ̀yọ́, ẹ dé sínú wàhálà ni, ẹ dé inú sẹ́ni. Àsìkò tẹ́yìn ìjọba yìí, àsìkò tí ìran Yorùbá títà ti ń sòjòjò tára ògùn ìran Yorùbá ò lè má ni. We now need unity among the obas. Ẹ dẹ̀ speak in one voice. Àkọ́kọ́, àfẹ́ Sharia law nílẹ̀ Yorùbá. Kí gbogbo ọba kọ́kọ́ lọ gbàgbé bóyá Christian ni mí, bóyá Mùsùlùmí ni mí, bóyá kan ni mí, ẹ wá wà lórí nǹkan tí ò ní dalẹ̀ Yorùbá rú, nǹkan tí ò ní mú ìpínyà báyìí rán Yorùbá oníkẹ́ kọ́kọ́ gbámú. Bí ráìsì bá wá pàkúta sẹ́nu ń bára lọ́wọ́ tọ́ sí ni, sẹ́nu ń bára lọ́tọ́ sí. Fọ́gbà inú àwọn ará bíi láti máa tẹ́tì wá nílẹ̀ Yorùbá sọ tó bẹ́ẹ̀ sọ yóò rí bẹ́ẹ̀ ni. Ìdí sì rèé tá a fi ń pariwo pé òòsàbò ò lè gbè wá, èyí ṣe tó ò lè ṣe wá bó ṣe bá wa. Ẹjọ́ ní kálukú ọ lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹjẹ́ á pín gàrí kórílẹ̀-èdè Yorùbá ó wà, ẹ̀fọ́ náà ń tiẹ̀, ẹ̀fọ́ kálukú ń tiẹ̀, ẹjẹ́ á lọ lọ́tọ̀ọ̀tọ̀. Nígbà ríjíọ́nà tá à ń ṣèjọba ẹlẹ́kùnjẹkùn, ṣebí ńlá rírìn kan tọ́ka sí tàn bàbá wa Awólọ́wọ̀ ṣe. Tá a bá rélé ìwọ́n làwólọ́wọ̀ ló ṣe, bá a rí tàn wọ́n làwólọ́wọ̀ ló ṣe. Ẹ wá jọ nítorí Ọlọ́run, kí wàá lóde? Ẹ jẹ́ ṣèjọba ara wa, àmọ́ ká lè rí pa káàtó. Ẹjẹ́ alẹ́ ẹlẹ́yọ́rọ́ lọ náà, ká tó wá fàbọ̀ bá díẹ̀. Àwọn ará bíi, ẹjẹ́ alẹ́ wọn lọ náà. That should be our priority now. Yes, Our priority now should be on how we are going to chase these strangers away. Unwanted visitors ó ní wọ́n. Bó la ṣe fẹ́ lé wọn? Mo kí commandant àwọn Àgbẹ̀kọ̀yà tí wọ́n ń ṣiṣẹ́ ribiribi. I will never mention name. Tòrọ́ dà lẹ́pọ̀ nínú àwọn Yorùbá. Bọ̀ mo kí yín, ilẹ̀ Oòduà ó gbè yín. Àyè wà láti ràn wọ́n lọ́wọ́ because they need a lot of things. They need a lot of things to work. Àmọ́ we will never come public to tell you pé ntí á nílò, ntí á nílò, ntí á nílò rèé. Torí pé inú jìn. Nígbà tá a lè òṣùpá kọrin kan, ó ní Amẹ́ríkà àkọ́kọ́ ọmọdé ní mí gbà yẹn, mi ò mọ̀ tún débi pé ń wó mọ́ọ̀sì, wọn ò mẹ́ni tá à ń sábà débi ẹ̀ ní àsúnmọ́, mi ò mọ Júdàsì tó wà láàrin èèyàn gidi. Mo fi nú ọ̀rẹ́, mo fi ń alábòsí, mo fi nú ọ̀tá, mo fi nú eléèní ni, mi ò mọ̀ tún débi pé ń wó mọ́ọ̀sì, wọn ò mẹ́ni tá à súnmọ́ débi ẹ̀ ní àsá fún, mi ò mọ Júdàsì tó wà láàrin èèyàn gidi. Àmọ́ Júdàsì o. Ìdí nìyẹn tá a fi ń ṣe gbogbo nǹkan gẹ́gẹ́ bó ti yẹ ká ṣe báyìí. Ẹ má fẹ́ ràn wọ́n lọ́wọ́, just WhatsApp or call on WhatsApp, we will explain to you. Tó bá tẹ́ Ọlọ́run, ràn wọ́n lọ́wọ́. Bí ọba tẹ́ Ọlọ́run, máa ràn án lọ. Wọ́n fi ọmọ gbé wọn fáyé. Tí a rí mi yín pọ̀, ẹ̀yin oní tí a rí mi, ẹ má gbé àmọ́ ọlọ́mọ sáyé kí a lè bá àdélẹ̀ lérí pẹ̀lú iṣẹ́ tó ń ṣe. They are complimenting on the effort of Olóyè Sunday Igboho. Ọlọ́run dẹ̀ fún wọn láṣeyọrí tínú Olóyè Sunday Igboho kó dùn. You are not going to come to the public to start raising unnecessary funds. Ẹ̀yẹ máa raise fund fún ta ni? Ìwọ́n tó bá mọ̀ pé tó ààbò ran Yorùbá jọ ẹ́ lójú, ọjà ẹ́ lógún. You will give them anything you have. Yes. Ìgbà táwọn fake warriors tí wọ́n sàn ń ṣèjọba wọn, wọ́n sàn ní tẹ́ ẹ̀kọ́ ní ẹ lọ. Abẹ́yìn àgbà náà lẹ́ni wípé igi tí ọ̀tọ̀ nínú igbó làátẹ̀ láìkè ìtọ́tọ́. Bẹ́ẹ̀ ọba sì ra ọ̀rọ̀ láyé wà láì kò lè rò tọ́. Àti ra ọ̀rọ̀ jaburata, àsìkò rèé láti ra òótọ́, àdẹ̀ tí rò òótọ́. Ọjà máa wá ìrójú kiri mọ́jàre. Àwọn eléyìí yàtọ̀ sí warrior hu warrior ha mọ́rin. Mo ti rí bi mo ti rìn débi wọ́n fòwú aláǹtakùn tán fi sodó kọ́. Mo ti rìn débi wọ́n ti ń fi abẹ́rẹ́ gúnyán. Mo ti rìnrìn àjò rẹpẹtẹ wàláì. Mo ti mọ ìyàtọ̀ láàrin irọ́ àtòótọ́ báyìí. Ẹ̀yìn ọba dókó bá bẹ́ẹ̀ lòmíì rí ní òní òṣogbo tó tó ti bàbá òun láyé. Á ti rìn láàrin Monday sí Monday lẹ́yìn tí mo ń sọ̀rọ̀ yìí. Mo ti rìn, I've done rìn, I've rìn, yes, I've rìn káàkiri. Despite pé à ń struggle yìí náà láti jẹ́ èèyàn, a tún dedicate time wa fún ìran Yorùbá. I'm doing this not because of anything but because mo jẹ́ Yorùbá, ìyá mi Yorùbá, bàbá mi Yorùbá, ẹni mo tó wá gbà fún tó jólóyè Sunday Igboho ṣá Yorùbá. Tá a bá dágunlá sí àti ń jẹ́ ìran Yorùbá lónìí, kò sí bá a ṣe fẹ́ escape ẹ̀ tí ò ní kankan nù mọ̀lẹ́bí wa. Tí mo gba ayé ìyá mi, bàbá mi tẹ́ wà ní àsọ́rà, tá a bá kọ̀ tá a ran àwọn Àgbẹ̀kọ̀yà yìí lọ́wọ́ láti succeed, ẹ má jẹ́ ń tàn yín, yọ kàn gbogbo wa. Torí ẹ máa fẹ́ wálé, àjò olè dòdòdòdò títí títí kó nílé ọmọ fẹ́ wálé. Kò sì sí nǹkan tí èjẹ wálé ju ètò ààbò tí ò sí lọ. Àmọ́ tí ètò ààbò tó bá dúró, táyé náà rí tẹ́ ẹ gbọ́ pé kódà òpópónà báyìí o, àlàáfíà jọba ń bẹ o, kò sí pé wọ́n ń jí ní gbé o, kò sí pé gbàkan o, kò sáwó kan o, ẹ̀yin náà lè wálé náà. Inú tí wọ́n àwa iná ọ̀dà lè dùn wípé ariwo tá a pa kò lọ lófo. Bá a ṣe ń sọ̀rọ̀ ẹni ìsìn, gbogbo ọmọ ẹgbẹ́ Yorùbá pátápátá ńlá ti gbaṣẹ́ ojú lalákàfi sọ́rí. Bẹ́ẹ̀ yàtọ̀ lẹ́ Yorùbá bá lóun lè sùn oorun àsòdíjú ń kura ní òtẹ́ lórí gómìnà. Èèyàn lọ mọ́sálásí nísìnyí, àdúrà kan máa yẹn bá ń bù ń bẹ̀ lọ́mọ ìgbà báwa ní ṣọ́ọ̀ṣì náà ṣe ń dùn ní ọmọ tí ilé awo ẹ̀gbọ́n pọ̀ ìṣẹ̀ṣe. Bàbá yẹn bọ́ǹbù tó bá já awo tòótọ́ kò ní débi ọ wà, bá jẹ́ àfa tòótọ́ náà bọ́ǹbù ò ní débi ọ wà, bọ́jẹ́ wòlíì tolódùmarè ránṣẹ́ tòótọ́ náà àwọn nǹkan burú ò ní kàn wọ́n. Àmọ́ ojú báyìí làlákàfi sọrí. So the Àgbẹ̀kọ̀yàs.
Ẹ má jẹ́ ń pè wọ́n lágbẹ́kọ̀yà gẹ̀mẹ́jẹ́ máa pè wọ́n ní ajagun ọmọ Odùduwà, because àwọn kan wà tí ẹ ṣàgbẹ́kọ̀yà nù wọn, tọ́jà wípé nú ẹgbẹ́ mi ibi sọ̀lúdẹ̀rọ̀ ni wọ́n ti jáde, but wọ́n fọwọ́sowọ́pọ̀ láti rí i pé ìyà yìí tó gẹ́ẹ̀. Alùbàtà kan kì í dárin, àìdákẹ́kú, àlè gọ̀kú. Báwọn kan bá gbọ̀, àwọn kan gbọ́ náà. Nínú àwọn àyè bá ti ẹ̀ gọ̀, àwọn kan gbọ́n, wọ́n dẹ̀ dìde, wọ́n kún wọn lọ́wọ́ náà nínà. Lọ́dọ̀ tèmi náà, ẹ̀ rí i pé data tiwọn, the way the data gbà wọ́n ní ìsìn aláì ọkọ̀ sọ. So you can always assist with data and other financial aspects. 09036371643, 09036371643. That is the number to call after the program. Èmi èyí gbé call lórí YouTube program, mi èyí gbé. Ká ní Facebook ni màá máa gbé, and I'm starting my Facebook program very very soon, tí ń padà on air fully, tá a máa yànnàná ọ̀pọ̀lọpọ̀ nǹkan. So ẹ jọ̀ọ́, àwọn Àgbẹ̀kọ̀yà yìí, àwọn ajagun Odùduwà yìí, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́ kán lè ṣàṣeyọrí. Mo ti mójú mi débẹ̀, mo ti rí, mo rí ibi tó ń báṣẹ́ dé. Ẹ kún wọn lọ́wọ́ o, ẹ kún wọn lọ́wọ́ o. Ẹ̀yin Yorùbá, tó bá yẹ pé lóòótọ́ lẹ fẹ́ràn ìran Yorùbá, tó bá ṣe pé lóòótọ́ lẹ fẹ́ jagun àjàyè, tó bá ṣe pé lóòótọ́ lẹ fẹ́ bọ́ lóko ẹrú, àfi kẹ́ ẹ kún wọn lọ́wọ́. Àìmọye àwọn tẹ́ ẹ ti ra mọ́tò wọ́rí ọ̀fun, àìmọye àwọn tẹ́ ẹ ti ṣègbà fún, tẹ́ ẹ ti ẹ̀ wò ó, ẹ má jẹ́ léyìí oògùn yín lápá. Kí lẹ fẹ́ fún wọn tí ó dínkù fún ọlá tó Olódùmarè ṣe fún yín? Message me 09036371643. Mo kí bàbá mi Adéwuyì Omisore, mo kí Prof, both from America. Àárín ni lóde àbẹ́rẹ́, àárín ni lóde àbèrè, àárín ni lóde àbèrè orúkọ ẹni. Adémọlá Omíyalé lèmi ń jẹ mí lọ́mọ Ìbàdàn lé Olúyọ̀lé gbọ̀ngàn wọn lọ́nà ọ̀gẹ̀rin ojú òun ọ̀pọ̀sọ̀kùnà kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà ẹ pé mo fẹ́ máa géwì àní dààmú. Mo sọ yìí, mo dúró náà torí àsọjù ọ̀rọ̀ ní díjà alẹ́ àbẹ́ èyí tí mo sọ yìí, ó yẹ kó ti yẹ ni a wí fún. Today is April 1st, lóru gànjọ́ ńlá wáyé. Tá a bá wà àkókò ní ìsìn ìbọ́yá bí aago 2, check time, mo kàn fi time yẹn sọ ni. Olóyè Sunday Igboho ṣà Àdìsá ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé létéńté, ó rẹ̀yìn ọ̀tá àlùbáríkà àwọn tó lódùmarè kólé ayé lọ́wọ́. Mo kí gbogbo ọmọ Yorùbá pé a kú ọdún ìtúnu àwẹ̀ tó lọ níjẹta, ẹ̀mí ó síkà rẹ̀, ẹ̀mí ó ṣọ̀pọ̀ ẹ̀ láyé. Ó kù Easter nínú oṣù tá a wà, I think on the 15th or 17th. Yes, ẹ ṣé tẹ̀ wò wá. Ẹ má gbàgbé àṣeyọrí Oòduà Warriors, ajagun Odùduwà, ọwọ́ tèmi, ọwọ́ tẹ̀yìn ní tèmi lè fi contribute náà ní kí n máa pariwo báyìí, àmọ́ ẹ má béèrè ìrìn àjò wọn o, Ọlọ́run ní fi wá fọ́ta mu. 09036371643 is the number to message ẹ bá fẹ́ béèrè nǹkan kan nípa wọn. Thank you, God bless you. Yorùbá nation, no going back. Ẹ fáwọn náà lówó wa ní dààmú, gbogbo ọ̀rọ̀ wa pátápátá ni ó gbọ́. Ìṣọ̀kan ọmọ Oòduà Group London, mo kí yín o, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀. It's time tí gbogbo yín gbọ́dọ̀ mú iṣẹ́ security lọ́kùnkúndùn o. Yes, security of lives and properties of the Yoruba people should be a priority now. Gbogbo group yòókù tó wà pátápátá, Àmọ̀tẹ́kùn Oòduà, Yorùbá G Foundation, every group tó bá sá ti ní í ṣe pẹ̀lú olóyè Sunday Igboho ṣàmú kí yín.
Lady K Ìfẹ́olúwa Show, the baby of Yorùbá nation. Mo lérò wípé gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá a ti rí ẹyọ kan tàbí méjì, a ti rí dìmú nínú ìta tó gbọ́ yìí. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back, no retreat, no surrender. Ẹ wá raṣọ, gbogbo ẹ̀yin màmá, bàbá jákèjádò àgbáyé, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin ọmọ kọ, ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Mo fẹlẹ́dùmarè bẹ̀yìn. Ọdún ti dé, ọdún ti dé, ẹ wá raṣọ. Àwọn new new sets ó tún ti ṣe kí ni beam, ó tún ti wọlé bìbà. New new wears, àwọn different different style, different different designer, ó ti wọlé sọ́dọ̀ Lady K Ìfẹ́olúwa Show, the baby of Yorùbá nation. Ẹ jẹ́ kí n turn camera mi ná, kẹ́ lè mọ̀ pé no be for mouth. Ẹ jẹ́ n turn. Ẹ jẹ́ n gbé báyìí.
Yes, ṣé ti rí báyìí, ẹ̀yin ìyá mi? Ṣé ti rí? Lọ sókè, kámẹ́rà ò lè káṣọ ẹ̀tọ́ wá sísàlẹ̀. Aṣọ ọkùnrin, aṣọ obìnrin, aṣọ ọmọdé, ẹ mo lọ́mọdé, aṣọ èèyàn sísanra, aṣọ èèyàn tí ò sanra, aṣọ èèyàn tó ga, aṣọ èèyàn tí ò ga, gbogbo ẹ̀ ni mo ní ní bíbá. Tó bá jẹ́ léèsì lẹ́fẹ́, ó wà available. Àwọn léèsì ní lókè yìí. Tó bá tún wá jẹ́ wípé àǹkárá lẹ bá tún fẹ́, ìyẹn náà tún wà available. Tó bá tún wá jẹ́ wípé Kampala, àdìrẹ, ẹ mo ń bọ̀, ẹ má bínú. Tó bá tún wá jẹ́ pé àwọn àdìrẹ náà lẹ bá tún fẹ́, àdìrẹ náà tún ṣe kí ni, ó tún wà available. Èyíkéyìí tẹ bá ti fẹ́, ẹ jọ̀ọ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ọdún yìí àyàbò fún wa. Ẹ gbọ́ mi, ọdún àyàbò fún èmi àti yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, ẹ̀yin èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin màmá bàbá, ọdún àyàbò fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí agbádá, mo lọ́wọ́ agbádá complete set, complete, ó wà available. Kò sí aṣọ tẹ́ fẹ́ tí mi ò ní. Ẹ lè máa wò lọ́ọ̀kan báyìí, but tẹ́yìn náà bá súnmọ́ mi tán, ẹ̀ tájọ ṣe fídíò kọ̀, ẹ mọ̀ pé nǹkan kì í sẹ́sẹ̀ ràgó, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá fẹnuròyìn. Ṣé damask lẹ́fẹ́ ni? Àwọn latest wears tán ló ń sìn, ó wà. Tẹ́ bá fi àwọn brocade tó mú yes, ó wà. Tẹ́ bá fi àwọn Kampala skirt and blouse, ó wà. Gown, ó wà. Kaftan, ó wà. Búbù, ó wà. Gbogbo ẹ̀ ni mo ní níbí báyìí. Gbogbo ẹ̀ ló wà available lóríṣiríṣi designer. Èyí tẹ́ bá ti fẹ́ ni. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ wá patronize mi o. Ẹ wá bá mi ra nǹkan tí mò ń tà. Aṣọ ni mò ń tà o, aṣọ ni mò ń tà. Kádẹ́gbà Yorùbá Nation. Nǹkan méjì tí mo stand for nìyẹn. I stand for Yorùbá Nation and I stand for my business. Yorùbá Nation ó jẹ mí lógún, business mi ó jẹ mí lógún. Ṣé wọ́n bá mi ra aṣọ? Mo láwọn aṣọ tó fine gan. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy, tẹ́ bá ti ready, ẹ pè mí, à ń jọ ṣe video call, máa display wọn fún yín lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Máa display wọn fún yín lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Ẹ wo kaftan, ẹ wo bó ṣe fine tó, ẹ wo bó ṣe fine. This one is kaftan o. Ẹ wo, ẹ jẹ́ súnmọ́ kámẹ́rà dáadáa. Kaftan ni, kaftan òun lélẹ̀. Another colour wà o, ẹ̀yin tẹ́ bá like colour yìí, another colour wà. Kò sí òde tí kò lọ, kò síbi tẹ́ fẹ́ lò lọ tí ò lọ, kò síbi tẹ́ fẹ́ lò lọ tí ẹ lọ. Ṣé party ni, ṣé mosque ni, ṣé church ni, anywhere tẹ́ bá fẹ́ lò wọ́n, ẹ pè mí. Mo wá ní wọn lóríṣiríṣi, kì í ṣàwọn eléyìí nìkan o. Mo ní wọn lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, different different design, different different style, different different colours, different different colours, colour colour lóríṣiríṣi. Gbogbo ẹ̀ ni mo ní bíbà. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Tó bá jẹ́ three quarter lẹ fẹ́, mo ní. Tó bá jẹ́ three quarter lẹ bá fẹ́, mo ní. Tó bá jẹ́ àǹkárá ṣòkòtò àtẹ̀wù, mo ní. Tó bá jẹ́ Kampala ṣòkòtò àtẹ̀wù, mo ní. Tó bá jẹ́ pé àwọn brocade tó rán sí Kampala pẹ̀lú aṣọ òkè tó máa wá jẹ́ ṣòkòtò àtẹ̀wù, mo ní yẹn náà. Tó bá dẹ̀ jẹ́ pé gown náà ni, àwọn fine fine gown tó fi aṣọ òkè àti Kampala ṣe tó ní zip níwájú, mo ní. Tó bá dẹ̀ jẹ́ àwọn jacket tọkọ̀ máa ń wọ̀ yẹn náà ni. Gbogbo ẹ̀ ní Lady K Ìfẹ́ Olúwa Show ni. Kò sí latest style, latest designer tẹ́ ẹ wá tẹ́ ẹ ní bá lọ́dọ̀ mi. Tó bá jẹ́ aṣọ èèyàn tó sanra tó ga, ó wà. Tó bá jẹ́ téèyàn tó sanra tó kúrú, mo ní. Tó bá tún wá jẹ́ téèyàn tó kọ̀ ga tí wọ́n sanra púpọ̀ tó wà boxy, gbogbo ẹ̀ ló wà. Tó bá jẹ́ èèyàn tó kúrú tí hips wà, tí ìdí tí gbogbo ẹ̀ wà ń bẹ̀, I get your size. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin ìyá mi, ẹ pè mí. Kò sí èyí tẹ́ fẹ́ tí Lady K ò ní. Anyone, any design, àwọn beautiful beautiful wears, Ńlá wà, kékeré wà. Mo láṣọ $20, mo ló ní $100, mo ló ní $150 ẹyọ kan, mo ló ní $30, mo ló ní $50, mo ló ní $70. Gbogbo ẹ̀ ni mo ní. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Ṣé wá rí, kò sí wípé à aṣọ ilé $20 ní mi lè wọ́ lọ party, bàbá ńlá rọ́. Ẹ wo most of our native ti máa ń lò yẹn, $20 ni mo tà wọ́n, $20 ni mo tà wọ́n. Most of them, àwọn aṣọ tí máa ń lò yẹn, I sold them $20. Ẹ wo how pretty they are. Kì í ṣe aṣọ tẹ́ máa kì sómi, tẹ́ máa fọ̀ lẹ́ẹ̀kan, tí ò ní ṣe kíni, tí ò ní ṣe wọ̀ mọ́, àlòtúnlò ni. Inú aṣọ mi ìmí wà mẹ́, mo ti wọlé mẹ́rin ẹ márùn-ún, ó dẹ̀ ń tutù síbẹ̀ ni, ó ń tutù síbẹ̀ ni. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí, Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí. Tó bá wá jẹ́ pé àwọn senator wears, gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin mùsùlùmí, ẹ bá mi rajà, ẹ̀ ní dààmú. Àwọn aṣọ tẹ́lẹ̀ lò lọ́ fi kí yídì, mo ní gbogbo ẹ̀. Ẹ tètè ra àwọn aṣọ yín sílẹ̀. Ẹ jọ̀ọ́, bá mi share show ìmúfẹ́lẹ́dùmarè bẹ̀yìn. Ẹ̀yin náà ní nìkan ṣayé yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Àwọn ọmọ yóò ní tọrọ jẹ, ẹ ní rárùn, ẹ ní báwọn dológun àná láṣẹ Èdùmàrè. Ẹ bá mi pín ètò yìí. So gbogbo ẹ̀yin daddy tẹ bá fi aṣọ tẹ́ lè lò lọ sí mosque, tẹ́ lè lò lọ sí yídì, tẹ́ lè lò lọ sí party, tẹ́ lè lò lọ sí church, ẹ̀yin láì kẹ́ máa lọ native lọ sí church, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Mo ní wọ́n bíbà, àjọṣe video call, màá fi wọ́n yín lóríṣiríṣi, màá dẹ̀ send ẹ̀ sí yín. Mo láwọn size lóríṣiríṣi. Bó bá lè jẹ́ yín mummy náà ni lẹ́fẹ́ báwọn daddy select, mo ní wọn. Kódà tẹ́ bá fẹ́ kàǹkó agbádá lọ sí ìdì, ẹ fẹ́ ṣe ayẹyẹ pé yes, ká ṣe get together party, pé Ọlọ́run mú wa bẹ̀rẹ̀ oṣù àwẹ̀ Ramadan láyọ̀, àparí ẹ̀ láyọ̀, a fẹ́ jókòó kájọ jẹ ẹran ọdún, kájọ jẹ oúnjẹ ọdún, ẹ̀yin àtàwọn club yìí, fans yìí, mo ní aṣọ tẹ́lẹ̀ lò tó jẹ́ orúkọ náà tí ò sí lọ kábọ̀, and they are all cheap. Ọjà mi ò wọ́n, ọjà mi ò wọ́n, owó gbígbé náà dẹ̀ gara. Same thing, ẹ̀yin mummy mi náà, tẹ́ bá fẹ́ kàǹkó, bóyá ẹ̀yin mẹ́ta ẹ fẹ́ lọ aṣọ orúkọ náà, àbẹ́yìn méjì ẹ fẹ́ lórí aṣọ kan náà, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣé lace lẹ́fẹ́ ni, àbá àǹkárá two colour, àbí damask, àbí àǹkárá with aṣọ òkè, àbí Kampala pẹ̀lú aṣọ òkè, ṣé ìtọ́ kóṣẹ́ sí ni, ṣé full stone ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni Lady K Ìfẹ́ Olúwa Show ní, kò sí ìtẹ́fẹ́ tí mi ò ní. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ wá bá mi rajà, ọdún ayọ̀ la máa ṣe. Gbogbo ẹ̀yin alájà pátápátá, ẹ wá bá mi rajà. Gbogbo ẹ̀yin Kírísítẹ́nì náà, àwọn ẹlẹ́yìí tí ń bọ̀, àwa náà máa ṣọdún kérésì. So ẹ̀yin náà wá ìtẹ̀ra aṣọ yín sílẹ̀, kẹ́ ti jù nǹkan yín sí wardrobe, because dọ́là ta ló fọ́, ó dà pé dọ́là yẹn tuntun ti ń ṣe ojú bákanbàkan àti mọ́ kókó. Ó dẹ̀ lè dàsìkò ọdún sí kí gbogbo ẹ ti di kíni, kó ti gòkè láì. So ẹ tètè wá aṣọ yín lẹ̀. Ó dẹ̀ tún lè ṣe kíni, ó tún lè drop, kó jẹ́ pé owó times two, owó tó yẹ kẹ́ fi raṣọ méjì lẹ́ máa fi padà rẹ́yọ̀ kan. So kí gbogbo ẹ̀ tó dà bẹ́ẹ̀, ẹ tètè pè mí kẹ́ wá raṣọ ọdún sílẹ̀. Àwọn jewelries náà dẹ̀ wà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá raṣọ. Ẹ wo, tẹ́ bá ní owó kékeré, ẹ máa ra set of jewelries pẹ̀lú aṣọ lọ́dọ̀ Lady K. Mo dẹ̀ máa promise yín ẹ with guarantee pé kì í ṣe jewelries tẹ́ máa lò one year tó máa bó, kì í ṣe jewelries 2 years tó máa bó, kì í ṣe jewelries 3 years. Tẹ́ bá gbọ́ jewelries àlòtúnlò tó yẹ pé ìgò máa wà surprise pé, ah, jewelries ló ṣe tuntun báyìí mọ́ mi lọ́wọ́, tó yẹ pé àwọn èèyàn máa rò bí gold lẹ lò ó, bó ṣe máa jáde síta tó máa yọ full set. Owó kékeré ó rà pẹ́ láṣọ lọ́dọ̀ Lady K. So ẹ pè mí kẹ́ bá mi dòwò pọ̀, ọdún ayọ̀ la máa ṣe. Mo dẹ̀ láwọn fine fine purse náà, mo láwọn beautiful beautiful purse tẹ́ lè lò fọ́dún, tẹ́ lè lò lọ sí get together party, ẹ lè lò lọ wedding, ẹ lè lò lọ birthday, ẹ lè lò lọ kómọ, ẹ lè lò lọ ìṣílé. Kò síbi tẹ́ lè lò lọ. Any country tẹ́ bá ti wà, Lady K Ìfẹ́ Olúwa Show máa send ẹ̀ sí yín. Any country tẹ́ bá ti wà, màá bá yín send ẹ̀. So mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ patronize mi o. Iṣẹ́ lóògùn ṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi rajà o, ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Ẹ má wá gbàgbé, gbogbo ẹ̀yin fans wa, iléeṣẹ́ tí ẹ Natural Herbal, wọ́n ní ká dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ patronize wọn, gbogbo ẹ̀yin Lady K fans tẹ́ patronize iléeṣẹ́ TL Natural Herbal, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ wá tí patronize iléeṣẹ́ TL, kí lẹ̀ ń dúró dè? Jẹ̀dí ṣe yẹ ẹ̀ lógún jẹ̀dí, nǹkan ọmọkùnrin yóò ṣe dáadáa. Ẹ̀ mọ̀ pé jẹ̀díjẹ̀dí náà máa ń kàn sí ẹ̀. Jẹ̀dí máa ń pa mòrà mọ́ àtọkùnrin àtobìnrin lára. Jẹ̀díjẹ̀dí tẹ̀ ń wò yẹn, ara burúkú ló máa ń fi body dà. Tó bá ti pọ̀ jù, òun náà ló máa ń padà di diabetes.
Tá máa sọ pé lágbájá ní diabetes, tàmẹ̀dó ní diabetes, iṣẹ́ ọwọ́ jẹ̀díjẹ̀dí ni. Ẹlòmíì báyìí, ah, in fact, ká tiẹ̀ má sọ mọ́ ni, ká fi ẹnu ká dákẹ́ ni, jẹ̀dí ti wọ́n lé mọ̀. Àtọkùnrin àtobìnrin, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí bá ń ṣe, gbogbo ẹ̀yin daddy tẹ́ ẹ̀ lè ṣe dáadáa, ẹ wo Làǹdẹ̀, ẹ jẹ́ fi Làǹdẹ̀ polówó ọjà. Tẹ́ bá lọ sórí péjì Làǹdẹ̀, ẹ láwọn ibi tó ti ṣe fídíò tíyàwó ẹ̀ ti bára gbo jẹ̀díjẹ̀dí, tó ti máa gbó jẹ̀dí, tíyàwó nítorí kò lè ṣe dáadáa. At the end of the day, Làǹdẹ̀ ká ọkùnrin 21 tó bá yàwó ẹ̀ sùn, ìyàwó ní kò lè ṣe dáadáa. Ẹ Ọlọ́run ò ní ṣe ti gbogbo ẹ̀yin fans Lady K bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin bàbá mi, màmá mi, Ọlọ́run ò ní ṣe titi yín bẹ́ẹ̀. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ tètè wá ra àgbo níléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ tí ṣàkíyèsí wípé ẹ lè ṣe dáadáa, àbí ẹ̀yin tẹ́ wò wípé age ló kọ̀ sí ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ age. Àwọn bàbá 90 years, wọ́n ń bímọ, wọ́n ń bímọ, wọ́n dẹ̀ ń perform. Ìtọ́jú ara ló ṣe pàtàkì, ló ṣe kókó. Béèyàn bá ṣe ṣe ara ẹ̀ sí ni. Ẹ wo Wàsíù Àyìndé, ta ló lè sọ wípé ó ti súnmọ́ 20 years? Táwọn kan bá máa sọ ẹ 70 years. Wàsíù ṣẹ̀ṣẹ̀ ṣe birthday 68 years. Táwọn kan bá máa sọ pé owó ló fi túra ṣe. Ẹ jọ, kí ló ṣẹ̀yìn tẹ́yìn náà lè túra yín ṣe? Kí ló ṣe yín tẹ́ lè túra ṣe? Ìyàyẹ̀ ìtọ́jú kéékèèké òun ló máa padà di odidi sí àgọ́ ara, tára máa fi look young, tó máa fi look fresh. Ìtọ́jú ara ló ṣe pàtàkì, ló ṣe kókó. So gbogbo ẹ̀yin daddy tẹ́ wà ní 60, 55, tẹ́ ẹ̀ sọ wípé nǹkan ọmọkùnrin yóò lè ṣe dáadáa mọ́, éèjì ò jẹ́ mọ́, ẹjọ́ sá, ẹjọ́ ẹ tutù ẹ̀ dànù. Ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n fún yín ní àwọn àgbo tó jẹ́ pé tí ẹ bá lò ó, nǹkan ọmọkùnrin tẹ́ rò pé ti travel out yẹn, kò lè ṣe dáadáa mọ́, àgbà ti dé, ó máa máa dìde ní ẹ mọ̀ fi lé wọn kiri kíṣìnì ni. Kódà ẹ máa ká wọn mẹ́nu step dánwò, ẹ máa rún mọ́ ni, ẹ máa rún mọ́ ni. Oògùn wà nílẹ̀ Yorùbá, àgbo wà, ewé àtegbò ó wà fún wa nílẹ̀ Yorùbá. Àwa la kọ́ bí ara sí ló fi dàbí wípé ààrí oògùn lò nílẹ̀ káàárọ̀ òjíire. Àgbo wà. So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. TL Natural Herbal, gbogbo àìsàn tó bá ń ṣe yín lágọ̀ọ́ ara, ṣé diabetes ni, ṣé ikùn yín tóbi ni, ṣé jẹ̀díjẹ̀dí ni, ṣé ẹ lè dóbò dáadáa ni, èyíkéyìí tó bá ń ṣe yín, ẹ̀yin ṣáà ti pé èmi ò fẹ́ mọ̀. Tèmi ni kí n fún yín phone number. Ẹ pé iléeṣẹ́ TL Natural Herbal, ẹ ṣàlàyé fún wọn. Any country tẹ́ bá wà, wọ́n á bá yín send ẹ̀. Any country tẹ́ bá wà, wọ́n á dẹ̀ máa check on you láti máa béèrè pé how far, báwo ni? Torí pé kí ni àwọn àìsàn tá à ń wò yìí, ó pé oríṣiríṣi lágọ̀ọ́ ara, ó pé oríṣiríṣi nínú àgọ́ ara. So fún ìdí èyí, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdojúkọ kan tàbí èkejì tó jẹ́ wípé ewé àti egbò ó wúlò fún láti lò, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ọkùnrin lo àgbo wọn, obìnrin lò ó. Ojú òní tí wà mí ní wáyé tì. Ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó dáa, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ fẹ́ kójú yín kó tutù láì lo filter, láì lo filter, yàtọ̀ sí tí kámẹ́rà fóònù bá ṣe bla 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 bla, kámẹ́rà not the same, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ojú òní tì yín. Ẹ̀yin tẹ́ tí wọ́n fẹ́ ra African food ní ìlú Canada, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ọdún ló ti dé, ẹ wá ra rice ọ̀fadà, ẹ wá ra èlùbọ́ ọ̀ṣu, èlùbọ́ ọ̀ṣu gidi original, ẹ wá ra ẹ̀gúsí, ẹ wá ra epo pupa, semo, poundo yam, gbogbo ẹni mò ń tà o. Gbogbo lòwò ní Lady K. Ẹ bá mi rajà o, kéré o, ẹ ṣàánú mi. Ẹ ní nìkan ṣayé yín o, ẹ ní nìkan ṣayé yín o. Gbọ́mọgbọ́mọ ò ní gbé yín lọ́mọ lọ. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ fẹ́ ra oyin gidi, ẹ fẹ́ ra òróró, òróró church, àwọn òróró àdúrà, lọ́fíńdà àdúrà, ọṣẹ àdúrà ẹ tí wọ́n ti fi àdúrà ṣe àwọn iṣẹ́ oríṣiríṣi sí, àánú ni, deliverance ni, curse breaker ni, victory soap ni, victory oil, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń làlákàlà, àbẹ́ ìforí kó jàǹkárí wọ̀ ẹ́, àbẹ́ lálàá burúkú pé wọ́n gbé nǹkan sí yín lórí, àbẹ́ ìjẹun lójú oorun, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show fún àwọn spiritual items tẹ́ lè lò tí gbogbo ẹ̀ dẹ̀ máa ṣe kí ni, tó máa kárí go. Ọdún tuntun láwa yìí o, gbogbo alájọ máa gbóhùn rere ṣe láṣẹ Èdùmàrè, àní ṣe lásán. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Mo dẹ̀ fàsìkò ẹdúpẹ́ lọ gbogbo ẹ̀yọ́ lólùfẹ́ tẹ̀ ń patronize iléeṣẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Thank you all, thank you so much. I can't love gbogbo yín less. Gbogbo ẹ̀yin tẹ̀ bá mi rajà, I thank you all for patronizing my business. Ẹ ní wọ́wọ́ tí ẹ ní ṣàṣetì o. Ẹ̀yin tẹ́ ẹ ti patronize wa náà, Ọlọ́run á bùkún fún yín. Ọmọ olùbùkún òde ọ̀run á bá mi bùkún fún yín. Ẹ lè rí owó láti fi patronize Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má wàá gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tán all notification bell yín. Ẹ lè máa gba notification wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ ó ti yé yín, ẹ lè máa gba notification wa. So gbogbo program tá a bá ti gbé wá, ẹ lè máa mọ̀. Tá a bá ṣe live, ẹ mọ̀. Tá a bá ju fídíò lẹ̀, ẹ mọ̀. Platform yìí, ó wà fún pé láti máa já ẹ̀yin èèyàn sí gbogbo bó bá ṣe lọ lórígun mẹ́rin àgbáláyé. Mi ò ní wáyé tì. Ẹ ṣé, ire o.